You know God is always for you. You know God is always by your side. You say hallelujah.
Hallelujah.
Say hallelujah. Say hallelujah. Say hallelujah. Say hallelujah. Say hallelujah. Say hallelujah. Say hallelujah. Amen.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Kí hallelujah yẹn dáadáa. Praise the Lord.
Hallelujah.
Sórí mi ò ní gbà wá lákòókò púpọ̀ ní section ti àárọ̀ yìí.
I will not take too much of your time today in the morning section
Torí iṣẹ́ pọ̀ fún wa láti ṣe ní ìrọ̀lẹ́.
because we have a lot of work to do in the evening.
Gbogbo ẹ̀yin tẹ́ wá láàárọ̀ yìí,
For people who came this morning, I congratulate you.
mo kí yín kú oríire lọ́pọ̀lọpọ̀. Sórí ní àjọ àdúrà,
In the place of prayer,
téèyàn bá lọ síbẹ̀
when you go to a place of prayer like this, if you do not know what you're doing,
tí ò bá mọ ohun tó ń ṣe, ó lè wá kó dẹ̀ padà bẹ́ẹ̀.
you can just come back and go back the same way.
Nínú àjọ àdúrà,
In a place of prayer like this,
èèyàn kì í kẹ́gbẹ́ lọ bẹ̀.
you don't copy or go there like in groups.
Ẹ lè jọ wá láti ilé,
You can come as a group.
ẹ lè jọ wá láti ilé.
You can come together like from your houses.
But ohun tí ẹnìkọ̀ọ̀kan bá wá láti ilé lè yàtọ̀ síra.
But everyone's thought or what they expect is different from one another.
Èmi lè wá wo àwọn èèyàn tó wá láti ọ̀nà jíjìn.
Some people might be observers looking for people who came from afar.
Èmi lè wá láti wá wo bí èrò ti pọ̀ tó.
Some people can come and be a spectator to see how much people are here.
Èmi dẹ̀ lè wá nítorí ọ̀rọ̀ ayé ẹ̀,
And some also, they can come because they have something peculiar to their life they want God to resolve.
nítorí ọ̀rọ̀ ilé ẹ̀,
I'm talking about the peculiarities of their families.
nítorí ọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀,
The man of God is talking about peculiarities in their marriages and situations of their future.
nítorí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la. Hallelujah.
Hallelujah.
Òkè dáadáa. Ohun méjì lèèyàn bá lọ sójú ogun.
There are two motives when you go to war front.
Bóyá kó lọ ṣẹ́gun bẹ̀,
Either you go and be a victor,
tàbí kéèyàn lọ wòran.
or you go and you watch or observe.
Tó lọ wòran lójú ogun,
And somebody who is just watching away at the battlefront, they can be injured, or they even lose their life.
ó lè farapa tàbí kó sọ ẹ̀mí ara ẹ̀. Wo bí ogun ní ayé yìí.
Behold, the world is a place of warfare.
Bó o bá lè gbàdúrà, bó o ṣe gbàdúrà tó, bẹ́ẹ̀ ló ti jádùn ayé tó.
As much as you pray, and that's much you get the good things out of life.
Ó rò pé ayé dùn àbí?
You think the world is sweet.
Ẹni tó bá lágbára Ọlọ́run tó lè gbàdúrà
He that has the power of God that can pray is the only one that can get the goodies out of the world for eternity.
nìkan ló ń jádùn ayé títí dalẹ́. Wo bí ó nílò láti dààmú rẹ̀ àdúrà gan-an.
You need to have the mantle of prayer.
Mo sọ fún yín lóru àná, Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé ẹ̀yin ọmọ yẹn gbàdúrà kẹ́ ẹ má bàa bọ́ sínú ìdánwò.
I told you in the night, Jesus told his disciples, you ought to pray in order not to fall into temptation.
Sórí ayé tá a wà yìí, ìrọ̀rùn tí ayé bá fún yàn, ìrọ̀rùn tí wọ́n bá fún ẹ,
The world we are today, when the world gives you ease, the ease they give to you, the time you are enjoying the ease, that is when they take that ease or comfort away from you.
àkókò tó o bá ń gbádùn ẹ̀ jù, àkókò yẹn náà máa gba nǹkan wọn padà lọ́wọ́ ẹ̀. Níwájú ẹni tó fún ni ní adùn
But before that God that gives you sweetness, that will not retreat it from you, you are before that God today.
tí kì í gbà lọ́wọ́ ẹ̀, iwájú ẹ̀ ló wà yìí. Ó mọ̀ wípé ọ̀tá burúkú pọ̀ gan-an, ó rí ọjọ́ ọ̀la rẹ̀.
Don't you know that enemies are callous? They saw your future.
Ìdí ẹ̀ á máa fẹ̀ ní, á máa fún yẹn ní nǹkan díẹ̀ lẹ́yìn.
And that is why they will tempt you.
Á máa fún ẹ ní nǹkan díẹ̀ lẹ́yìn.
I'm talking about they will lure you.
Tó o bá jókòó lórí díẹ̀ tó ń fún ẹ,
And when you are standing by that luration,
tó o jókòó tì í, ó lè má jẹ́ kó o ní ńlá tó pọ̀ lọ́jọ́ iwájú.
those little they are luring you, are able to use to have more.
Ìdí ẹ̀ lọ́lọ́dodo ṣe nílò láti gbàdúrà
That is why as a believer you need to pray ahead of evil days.
síwájú ọjọ́ ìbí. Olódodo nílò láti gbàdúrà kí ògo ayé ẹ̀ bá kú jáde.
The believer need to pray so that your glory can emanate.
Olódodo gbọ́dọ̀ gbàdúrà kí ìrìn àjò ayé ẹ̀ bá lọ bí Ọlọ́run ti fẹ́.
The righteous must pray so that the journey can go according to the way it was written.
Mo sọ fún yín láìmọye ìgbà.
I told you many times.
Mo sọ fún àìmọye èèyàn Ọlọ́run.
I told you many times.
Inú Ọlọ́run ò ní dùn láéláé.
God even will not be happy.
Inú ẹ̀ ò ní dùn.
God will not be delighted.
Ohun rere tó kọ mọ́ ayé ẹ tí kò bá ṣẹlẹ̀ láyé.
The good things he has written about your life, if it doesn't come to pass.
Ayé la ti ń lo ògo.
It is this house and this world that you use your glory.
Ayé yìí ló nílò láti lo ògo ẹ.
You need to use your glory in this world.
Ògo yẹn ò wúlò lọ́run mọ́.
That glory is not useful anywhere else.
Torí ògo ọ̀run ògo ńlá ni.
Because the glory in heaven is mightier than this.
Ògo tí ayé àti òkùnkùn ò lè dènà lògo tó ń bẹ lọ́run.
What it is in heaven is everlasting glory.
Ògo tí ayé ò lè
Trouble you.
Tó o bá lè gbàdúrà.
If you can pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus one time.
Ẹ jẹ́ kó níná Ẹ pé kó lágbára.
Let it have fire. Call it with power.
Olúwa, mo dé lóòrọ̀ yìí.
God, I have come this morning.
Ọwọ́ adánilóró tó ń bá ìrìn àjò mi jà.
The hand of the tormentor is wrestling my journey.
Ìwọ ọwọ́ adánilóró.
The hand of the tormentor.
Lórúkọ Jésù, jáde.
Leave my life.
Nínú ayé mi, jáde.
Leave my life.
Ọwọ́ tó ń dá mi lóró.
The hand that torments me.
Jáde láyé mi.
Leave my life.
Ẹgbọ́n sókè ọyọ́
In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
The hand of the torment.
Ọwọ́ tó ń dá mi lóró.
The hand of torment.
Jáde lára
The hand that torments me. Leave my life. The hand that torments my life. That brings pains into my life.
Ọwọ́ adánilóró, jáde.
Alone. The hand of the torment.
Àdúrà kọ́ ló ń gbà yìí.
The hand of the torment.
Lánàá kó o gbàdúrà pẹ̀lú ìkanra.
The hand of torment on my life.
Ọwọ́ adánilóró. Jáde lára mi.
Leave my life alone. Leave my life alone. The hand that torments
Ọwọ́ tó ń dá mi lóró.
The hand that torments me.
Tó ń dá àwọn ọmọ mi lóró.
That torments my children.
Tó ń dá aya mi lóró.
That torments my future.
Ọwọ́ ìjáde lára.
Leave my life.
Ní orúkọ Jésù, jáde lára mi.
In the name of Jesus.
Ọwọ́ àdánilóró. Ọwọ́ àdánilóró.
The hand of the torment.
Ọwọ́ àdánilóró.
The hand of the torment.
Ọwọ́ àdánilóró.
The hand of the tormentor.
Ọwọ́ àdánilóró.
The hand that brings torment to my life.
Ọwọ́ Ọwọ́ àdánilóró.
The hand of the torment. The hand of the torment.
Jáde.
Leave my life alone.
Lára mi, jáde.
Leave my life.
Lára àwọn ọmọ mi, jáde.
Get out of the life of my wife.
Lágbo ara mi, jáde.
Of my wife. Get out of the body of my wife.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Ọkùnrin ẹlẹ́mìí èṣù ará Gàdàrà.
The man of Gadara afflicted with spiritual darkness or spiritual stuff from heaven.
Kò sí ìdè tí wọ́n fi dè é láyé.
No matter no amount of bind or bond that they used to bind him, of chains they used to bind him rather,
Á já dànù bí òwú.
he will break those chains like a common wool.
Ọwọ́ yẹn ń dá lóró débi pé
That hand, unseen hand, was tormenting him.
kò lè gbé láàrin èèyàn mọ́.
He could not even live among normal human beings anymore.
Inú ibo àárín ibojì òkú.
The Bible says he was living in tombs
Torí ọwọ́ kan ń bẹ inú ayé.
because there's a hand in his life.
Ẹni bá ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè tó ń
Somebody that you bind with chains and he just cut it off.
Kí ni ẹ̀mí èèyàn wájú rẹ̀?
Then what is human being before him?
Ó fi hàn wípé ọwọ́ tó lágbára ó ń bẹ nínú ayé.
That means that the hand is powerful is suppressing his life.
Ọwọ́ tó lágbára ó ń bẹ nínú ayé ẹ̀.
A powerful hand is in his life.
Ọwọ́ tó wúwo ó ń bẹ nínú ìrìn àjò ẹ̀.
A heavy hand is over his journey.
Kò lè gbé láàrin èèyàn mọ́.
He cannot live among people.
Bẹ́ẹ̀ ní ọjọ́ kan, ẹni tó lè mú ọwọ́ kúrò ó ń kọjá.
But one day, God that can take the hand away, he was passing.
Bí ẹ̀mí àìmọ́ inú ẹ̀ ti rí.
As the evil spirit in him saw him, saw Jesus.
Ó rí Jésù. Ó rí agbára tó ju agbára lọ.
He saw the power of God.
Ẹ pariwo tó láàárọ̀.
You are going to shout this morning.
Ìwọ ọwọ́ tó wà nínú ayé mi.
This hand in my life.
Ọwọ́ tó ń dá mi lóró.
The hand that torments me.
Ọwọ́ tó ń fà mí sẹ́yìn.
The hand that pull me back.
Ọwọ́ tó ń fìyà jẹ mí.
The hand that suffers me.
Ọwọ́ tó ń nà mí lẹ́gbàá nínú ayé mi.
The hand that bites me. In my life.
Ọwọ́ ìjáde lọ́rọ̀ yìí.
Get out of my life.
Ọwọ́ àdánilóró.
The hand of the torment.
Jáde láyé mi.
Leave my life.
Ó yẹ
In the name of Jesus. The hand of
Lára àwọn ọmọ mi, ọwọ́ àdánilóró jáde.
the hand of the torment. Leave my life.
Ọwọ́ àdánilóró
The hand of the torment.
jáde lára mi.
Leave my life alone.
Ṣé bó ṣe ń gbàdúrà bọ̀dá yẹn?
The hand of the torment.
Arákùnrin yẹn ń gbàdúrà gan.
Leave my life alone.
Lára àwọn ọmọ mi, ọwọ́ àdánilóró jáde.
The torment.
Jáde, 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 jáde.
Leave my life alone. Leave my life alone.
Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti gbàdúrà.
Leave my life. Leave the life of my wife.
Wo àwọn ọmọdé wọn bó ṣe ń gbàdúrà.
You must not torment my wife anymore. You must not torment my wife anymore.
Ìwọ ọwọ́ àdánilóró jáde lára mi.
You must not torment my family anymore.
Jáde lára mi.
Leave my life alone.
Jáde lára àwọn ọmọ mi.
Get out of my life.
Ọwọ́ àdánilóró.
The hand that torment.
Ọwọ́ tó ń fìyà jẹ mí.
The hand that make me suffer.
Jáde lára mi.
Make my wife suffer.
Jáde lára mi.
The hand that make her die.
Jáde lára mi.
Leave my life.
Jáde lára mi.
Leave the life of my life.
Jáde lára mi.
Leave my life alone.
Jáde.
Leave the life of my wife.
Ọwọ́ àdánilóró jáde.
The hand of the torment. Leave my life. Leave the life of my wife. Leave my life. Leave my family.
Ọwọ́ àdánilóró jáde.
The hand of the torment.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Arákùnrin kan ní ọjọ́ kan,
There was a certain man, one particular day, He saw his friend
Ó rí ọ̀rẹ́ ẹ̀. Ó rí pé aṣọ tó máa ń wọ̀ ò dáa.
and he realized that the clothes his friend puts on is not, you know, it's not good.
Ó wá lọ sọ́jà.
He went to the store and he got some good, nice clothes.
Ó ra aṣọ tó pọ̀. Ìwọ arákùnrin, kò ní dá aṣọ tó ń wọ̀ kiri.
He said, "My friend, it wouldn't befit you this clothes you have on.
Àìmọye ibi la fẹ́ la lè fẹ́ jọ lọ.
We might want to go out somewhere together,
Bẹ́ẹ̀ pẹ̀lú aṣọ tó ń wọ̀ yẹn,
but with your garment or the clothes you have on you, I don't think it's good."
ò lè tẹ̀lé mi. Inú ọ̀rẹ́ yìí dùn ìgbà tó ra aṣọ.
And the friend was happy that his friend got him clothes.
Ó lóun gbọ́ ohùn yẹn máa ń sọ létí òun.
And he says he hears a voice in his heart that he collect that boy, that clothes, he gets it home.
Ó ti gba aṣọ yẹn tó gbé délé. Ohùn yẹn ní kó lọ kó aṣọ yẹn pa.
The boy said, "Go and keep these clothes for a while."
Ọ̀rẹ́ wa ń bá sọ̀rọ̀ pé wo ní ọ̀túnla à ń lọ sí ibì kan o.
And his friend said, "Tomorrow or a day after, we are going somewhere.
Ìkan nínú àwọn aṣọ tá a jọ rà yẹn,
One of the clothes I bought you from the store, put on that garment."
ìyẹn ni kó wọ̀ o. Ìyàlẹ́nu àti ẹkún ló jẹ́.
But it is with pity
Àti ẹkún ńlá ló jẹ́ fún ọ̀rẹ́ ẹ̀.
and cry to the friend when he even saw his friend again.
Nígbà tí ó rí ọ̀rẹ́ ẹ̀, aṣọ búburú tó máa ń wọ̀ tẹ́lẹ̀,
That same old garment that he used to wear, he put on the filthy clothes again.
òun ló gbé wọ̀. Ẹ gbàdúrà, aṣọ ìpọ́njú tá a gbé wọ̀ mí.
I want to pray. The garment of affliction that is upon me.
Wo tó o bá lè gbàdúrà òun ṣe ra ẹ̀.
If you don't pray, it is not good.
Ó sàn kó má wá pàdé àdúrà yìí kó wá kó má lè wá gbàdúrà.
It's better not to come than come and not pray.
Wo tí ayé bá gbé aṣọ ìpọ́njú wọ̀ yàn,
When the world put garment of affliction on people, the helper will run away.
olóore yóò máa sá fún yàn. Torí pé kò ní fẹ́ kí ìpọ́njú ayé ẹ̀ kó ran ayé ẹ̀.
Because they will not want to let the helper to help you.
Ẹ gbàdúrà, aṣọ ìpọ́njú tá a gbé wọ̀ mí láàárọ̀ yìí mo bọ́ sílẹ̀.
You pray. The garment of affliction upon me. This morning, I uncover it.
Lórúkọ Olúwa mo bọ́ sílẹ̀.
I take it off.
Oyè
In the name of Jesus.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa gbogbo aṣọ ìpọ́njú.
In the name of Jesus. The garment of affliction upon my life.
aṣọ ìpọ́njú tí mo wọ̀ tó lóore fi ń sá fún mi, mo bọ́ dànù.
The helper run away tonight.
Lórúkọ Olúwa mo bọ́.
Leave my life alone.
Láàárọ̀ yìí mo bọ́ dànù.
Take it off me. Take it off me.
Èmi ni mo bọ́.
Take it off me.
Lórúkọ Olúwa mo bọ́.
Oh God, I remove it.
Mo bọ́.
Garment of backward.
Mo bọ́. Mo bọ́. Mo bọ́.
Garment of affliction on my life.
Aṣọ ìpọ́njú lọ́rùn àwọn ọmọ mi.
On my life. I remove it.
Mo bọ́.
I remove it.
Mo bọ́.
I remove it.
Mo bọ́.
I remove it.
Lórúkọ Jésù.
I remove it.
Èyí tí a gbé wọ̀ mí
Ìwọ aṣọ ìpọ́njú mo bọ́ ẹ dànù.
I remove it. Every garment of affliction, every garment of problem, every garment of stagnancy, garment of backwardness, garment of problem, I take it off.
Ìwọ aṣọ ìfàsẹ́yìn mo bọ́ ẹ dànù. Ìwọ aṣọ ìdààmú mo bọ́ ẹ dànù. Aṣọ gbèsè mo bọ́ ẹ dànù.
I take it off. Garment of death, I take garment of crying in my family, garment of sudden death, garment of sudden death, leave my life alone.
Aṣọ ẹkún mo bọ́ ẹ dànù. Aṣọ ikú òjijì mo bọ́ ẹ dànù. Mo bọ́ ẹ dànù. Mo bọ́.
Sudden death, leave my life alone.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Jésù, amen.
Ọmọbìnrin kan
A woman,
ó rẹwà púpọ̀ gan.
she is very beautiful.
Ó pàdé ọmọkùnrin yẹn bá sọ̀rọ̀, inú ẹ̀ dùn gan.
A man approached her, she was happy,
Wọ́n wá fẹ́ jọ jáde.
and they wanted to have an outing.
Ìgbà tí arákùnrin yẹn máa rí báyìí,
And as soon as this man set his eyes on this beautiful lady,
ọmọbìnrin yẹn ó lóun lò bí wákàtí 3 láti múra
this woman said she was 3 hours in preparation for the outing.
torí ìjáde àkọ́kọ́ ẹ̀ nìyẹn.
Because this is the first, like they call it in the world, they call it dating.
Ìjáde àkọ́kọ́ ẹ̀ nìyẹn.
It's the first date, technically.
Ìgbà tí ọkùnrin máa rí, ó fẹ́ ọ̀gẹ̀ báyìí yẹn sásẹ́.
So the man wanted to hug the lady and the man ran back.
Irú aṣọ wo ló wọ̀ yìí?
The man said, "What kind of clothes do you have on?"
Lójú ara ẹ̀ ó wọṣọ tuntun.
Indeed, this lady in her face wore beautiful clothes or new clothes.
Bẹ̀tẹ̀ arákùnrin yẹn ò rí aṣọ.
But this man was seeing something else.
Aṣọ ìdọ̀tí lórí lọ.
This man saw filthy clothes on this lady.
Ìwọ aṣọ ègún, aṣọ èpè, aṣọ ìfàsẹ́yìn, aṣọ gbèsè.
You this clothes of curses, curse, clothes of death, curse of backwardness, the cloth of death.
Láàárọ̀ ìmọ̀ bọ́dà ẹ̀tọ́ sókè yẹ dúró.
In my life, I take it off. In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù, ní orúkọ Jésù,
Father, in the name of Jesus.
Aṣọ ègún,
Every cloth of death,
gbogbo aṣọ
aṣọ èpè,
every cloth of poverty,
aṣọ ìfàsẹ́yìn,
aṣọ ìdààmú, aṣọ èérí, mo bọ́ láàárọ̀ yìí, mo bọ́ láàárọ̀ yìí, mo bọ́, mo bọ́.
every cloth of problem, every cloth of filthiness, take it off. I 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 take it off me.
Àwọn ọmọ mi bọ́, aya mi bọ́, aya mi bọ́, aya mi bọ́,
My children, my wife, take off my garment. Every garment of problem. My wife, I Take off that cloth
Olúwa, lówùúrọ̀ yìí mo bọ́ dànù
Mo bọ́ aṣọ
of problem, of
lórúkọ Jésù.
ìfàsẹ́yìn.
Olúwa, mo bọ́ aṣọ ìpọ́njú,
stagnancy,
Mo bọ́ aṣọ
aṣọ
of
ìjákulẹ̀.
ìfàsẹ́yìn tá a wọ̀ mí
backwardness.
Mo bọ́.
lójoojúmọ́ ayé. Olúwa, lówùúrọ̀ yìí mo bọ́ dànù.
I take it off.
Tọmọtọmọ mo bọ́.
With my family, with my children, we are no more wearing that clothes.
Ẹ̀mí mọ́, mo bọ́ dànù. Olúwa, mo bọ́ dànù. Olúwa, mo bọ́ dànù. Olúwa, mo
Arákùnrin yìí
We are no more
bọ́ dànù.
gbàdúrà.
wearing that clothes.
Olúwa, mo bọ́ dànù.
Mo
Ẹ̀mí mọ́, mo bọ́ dànù.
We are no more wearing that clothes.
ní o gbàdúrà.
We are no more wearing that clothes.
Gbogbo aṣọ ẹ̀tì,
Mo bọ́ dànù.
I take it away
aṣọ
Mo
from you.
ìkórìíra, aṣọ ìfàsẹ́yìn
bọ́.
I take it off.
Lórúkọ Olúwa mo bọ́.
èyí tá a wọ̀ mí lójoojúmọ́ ayé.
Every cloth of problem,
Mo bọ́, mo bọ́, mo
Olúwa, lówùúrọ̀ yìí mo bọ́
I take
bọ́, mo bọ́,
dànù lórúkọ
it
mo bọ́, mo
Jésù.
off.
bọ́.
Olúwa, mo bọ́ dànù.
I don't want it in my life anymore.
Ayérayé, mo bọ́ dànù.
I take it off.
Olúwa, mo bọ́ dànù. Ẹ̀mí mọ́, mo bọ́ dànù.
I take it off.
Olúwa, mo bọ́ dànù.
I take it off.
Jésù Olúwa wa.
Olúwa, mo bọ́ dànù lórúkọ Jésù.
In Jesus' name, amen.
Amen.
Sakaraya 3.
Zechariah chapter 3, he said, "Behold, I saw Joshua the high priest.
Wọ́n ní kíyèsí. Mo rí Joshua olórí A sì wọ̀ ní aṣọ èérí.
He was clothed the garment of filth."
Olórí àlùfáà.
This is a high priest.
Wọ́n wọ̀ láṣọ èérí.
He was clothed or garmented the filthy garment.
Ẹni tí wòlíì tó pọ̀ ń bẹ lábẹ́ ẹ̀ ni.
This is high priest that have junior priest under him.
Sakaraya 3.
A prophet of God.
Wọ́n wọ̀ ní aṣọ èérí látòkè délẹ̀.
He had filthy garments on him. That's Zechariah chapter 3.
Mélòó mélòó èmi àti.
How much more you and I that were not even priests?
Ó nílò láti gbàdúrà.
You need to pray.
Aṣọ èérí kò ṣeé rìnrìn àjò ògo.
The cloth of filth. You cannot walk the journey of glory with it.
Aṣọ èérí kò ṣeé rìnrìn àjò àyànmọ́.
The cloth of filth is not able to walk your destiny with it.
Tó o bá dénú àyànmọ́, àwọn tó yẹ kó bẹ́ẹ̀ rìnrìn àjò àyànmọ́, wọ́n á sá fún yàn nítorí aṣọ tó ń bẹ lọ́rùn.
If you get into your destiny, people that have to walk your journey with you, they will run from you. Because of what? Of your clothing, your filthy clothes.
Hallelujah!
Hallelujah.
Hallelujah.
Ṣé o fẹ́ bọ̀?
Do you want to remove it?
O gbàdúrà bí ẹni tó fẹ́ bọ̀.
You are not praying like you are ready.
Wàá gbàdúrà gan ni.
You will pray very well.
Wàá máa làágùn.
You will be sweating like me.
Lónìí ni mo bọ́ sẹ́.
You will remove it today.
Aṣọ ìpọ́njú mo bọ́.
Every cloth of affliction, every cloth of calamity, every cloth of death, every cloth of calamity on my children, I take it away.
Aṣọ ìdààmú mo bọ́. Aṣọ gbèsè mo bọ́. Aṣọ ìdààmú lórí ọmọ mo bọ́. Aṣọ ìdààmú lẹ́nu iṣẹ́ mo bọ́.
Cloth of affliction on my children, cloth of spell and curses, I take it away.
Aṣọ ègún àti èpè mo bọ́. Aṣọ èérí mo bọ́.
Cloth of filth, I take it away.
Aṣọ ìkórira mo bọ́.
Cloth of hatred, I take it away.
Aṣọ ìjákulẹ̀ mo bọ́.
Cloth of that one, I take it away.
Aṣọ ìfàsẹ́yìn mo bọ́.
Cloth of delay, I take it away.
Aṣọ
In the name of Jesus, every cloth of delay in the life of my wife, take it off from her.
Olóòdùà. Ẹ jẹ́ máa bọ̀. Mo bọ́.
Olúwa, mo bọ́.
Every cloth of
Olúwa, mo
Mo bọ́.
delay in my family, I take it off.
Olúwa, mo bọ́.
Mo bọ́.
Every cloth of not being fulfilled, every cloth of not achieving, every cloth of not being fulfilled, I take it off.
Mo bọ́. Mo bọ́. Mo bọ́. Mo bọ́.
I take it off.
Aṣọ ìkórìíra, aṣọ ìfàsẹ́yìn, aṣọ
I take it off in the name of Jesus.
Aṣọ
ìjákulẹ̀,
Every cloth,
ìdààmú oṣooṣù.
aṣọ aṣọ
every cloth of garment, every garment of problem, every garment of affliction on my wife, on my life, on my academics, on my career, on my life, on my future.
Aṣọ ìdààmú lórí ọmọ. Aṣọ ìdààmú lórí òwò. Lórí ìdáwọ́lé. Mo bọ́.
Take it away. I remove it.
Mo bọ́.
I remove that garment.
Mo
I remove that.
Olúwa, mo bọ́ lórúkọ Jésù.
bọ́.
I remove that garment.
Mo bọ́.
Ẹ̀mí mọ́, mo bọ́ lórúkọ Jésù. Olúwa,
I remove it.
Mo bọ́.
gbogbo aṣọ èyí tá a wọ̀
I remove it.
Mo
mí lójoojúmọ́ ayé.
I remove it.
bọ́.
I remove it. I remove it.
Olúwa, aṣọ ogun ìdílé bàbá, aṣọ ogun ìdílé kan, aṣọ ogun
I remove it. I remove it. I remove it. By
Jésù Olúwa wa.
in Jesus' name, amen.
Jésù. Amen.
Nígbà tá a ṣe bẹ̀rẹ̀ ìpàdé ìgbà ògo mi fún mi
When the program that we are doing, Collect My Glory or Retrieve My Glory, just started in New York City,
ní New York ńgbà yẹn, arábìnrin kan wá
there was a woman that came to the program.
àti màmá ẹ̀.
She came with her mother.
Ní ọjọ́ Friday tí wọ́n wá, kàkà kan wá sínú àdúrà,
They came on a Friday. Instead of coming to the prayer place,
àwọn sùn lé.
they slept at their residence.
Ọjọ́ kejì wọ́n pè pé wọ́n ń bọ̀.
They called me the second day, man of God, we are on our way.
A rí wọn lọ́jọ́ kejì.
And he did not see them.
Ẹ àkàn ó kàn rẹra náà lálẹ́.
They said, we are actually tired. That's why we couldn't come.
Ní ọjọ́ kẹta,
The third day, they now came to the program.
wọ́n wá wá. Arábìnrin yẹn ní a fẹ́ wá ṣùgbọ́n ó rẹra ni.
And the woman said, we wanted to come, but we were actually bone tired.
New York dẹ̀kọ́ náà ń gbé.
And they are not even from New York, so I guess they came and they got a place.
Wọ́n rìnrìn àjò láti ọ̀nà tó jìn wá.
They came on a journey and got somewhere to stay in New York.
Bí ọmọbìnrin yẹn ti ń sọ̀rọ̀,
As the lady was talking, the daughter,
ìyá ẹ̀ dáhùn wípé ẹ ṣáà ti fẹ́ máa lọ.
the mother answered, excuse me, sir, it's our time to go home.
Ẹ kàn súre fún àkàmọ́.
Just bless us, let's go home.
Mo wá rẹ́rìn-ín.
Then I laughed.
Mo ní ẹja pray.
I said, let us pray.
Olúwa, iṣẹ́ tó bẹ̀rẹ̀ láyé máa
The work that you have started in their life, continue in their life.
Jésù Olúwa.
In Jesus' name, amen.
Ó fi hàn pé wọ́n à níṣẹ́, wọ́n à ní kan ṣe.
That means they are not serious.
Ogun ayé ọmọbìnrin yẹn ò ṣẹ́bi ìṣẹ́jú yìí.
I'm talking to you as we speak, that woman still have, that lady, that daughter still have a problem.
Torí ìyá ẹ̀ ló ń sìn.
Because the mother is taking her everywhere.
Ẹni tó ń tẹ̀lé ayé mi kiri.
You are going to pray. Whoever is following my life all around.
Ẹ̀yin ọkùnrin náà làdúrà yìí.
Men, you have to pray.
Ó bá gbàdúrà nìkan.
You need to pray.
Ẹ̀yin ọkùnrin,
Men,
Bóyá aṣọ fún
Kò ní dáa kó má rọ́wọ́ yọ.
It will not be good for you not to be able to provide.
Àwọn ìṣe rere kan wà nínú ayé ọkùnrin.
There are some excellencies that should have been done in the life of a man.
Àwọn ìṣe rere kan wà nínú ayé ọkùnrin.
Some things that should be projection of goodness that man should do.
Tí àkókò ẹ bá ti kọjá lọ,
When those times of goodness are past, that man might not be able to catch up with it.
ó lè má bà láéláé. Wo bí, wo bí.
Behold,
Ènìyàn máa ń jogún ogun sílẹ̀ fọmọ.
Somebody can inherit problem for their children.
Ìdí ẹ̀yin ọkùnrin, ẹ má jogún ogun sílẹ̀ fọmọ.
That's why men don't inherit problem for your children.
Ogun lè máa lé bàbá.
Warfare can confront the father and leave the father
Kó parí bàbá. Kí ọwọ́ ẹ̀ jáde nínú ayé bàbá yẹn.
and leave the because they are finished.
Toró ti parí ẹ̀. Kó nawọ́ sínú ayé.
And even go to the children.
Ẹ gbàdúrà.
We are going to pray.
Ẹni tó ń sìn mí.
Whoever is following all around, Sword of God, hit that person.
Idà Olúwa láàárọ̀ yìí. Ó yá pàdé ẹni bẹ́ẹ̀. Ẹni tó ń tẹ̀lé ayé tí ò padà.
Whoever is following my life, don't go back.
Idà bà wọ́n.
Sword of God, hit them.
Ó yá.
In the name of Jesus.
Ẹni tó ń tẹ̀lé mi kiri.
My life.
Idà bà wọ́n.
Anyone following my wife, following my life, following my Sword of God, hit them.
Tẹ̀lé mi kiri. Máa ń
Sword of the Hit them.
Idà Olúwa bà wọ́n. Ẹni tó ń lé mi kiri.
Anyone following me, pursuing my life, pursuing my destiny, pursuing my future, pursuing my goodness, pursuing my tomorrow.
Ẹni tó ń tẹ̀lé ayé mi. Tó ń tẹ̀lé ayé mi. Tó ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ Tó ń tẹ̀lé Tó ń tẹ̀lé ọjọ́ ọ̀la. Idà bà wọ́n.
Sword of God, hit them. The sword of God hit them. The sword of God hit them.
Idà bà wọ́n.
The sword of the Most High God hit them. The sword of Sword of God hit them.
Ẹ̀yin ọkùnrin lẹ gbàdúrà Ẹ lanu gbàdúrà.
The sword of God.
Idà Olúwa bà wọ́n.
The sword of God hit them. The sword of God hit them. Whoever is against my life, whoever is following my life, whoever is pursuing my life, the sword of the Most High God hit them.
Idà Olúwa bà wọ́n. Idà Olúwa bà wọ́n. Idà Olúwa bà wọ́n.
Hit them back.
Ẹni tó ń lé ayé mi kiri.
Whoever is following my life, whoever is chasing my journey, the sword of the Lord will hit them.
Ẹni tó ń lé Idà Olúwa bà wọ́n.
The sword of the Lord will hit them.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed. Amen.
Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ àjàlá.
Men, please, I don't want to go in confrontation with you. Let us pray.
Ẹ pọ̀ ń bí ijó.
We are many enough to pray.
Àwọn màmá aládùúrà gbogbo ẹ̀yin.
We know our mothers here are prayerful.
Ẹ̀yin ọkùnrin lẹ́ẹ̀kí.
Men, please, we need to pray. We need it.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín.
God even loves you.
Ìdí ẹ̀ tẹ̀ ṣe wá.
That is why you are here to pray.
Ó fẹ́ kó ògo ayé yín jáde.
God wants your glory to emanate.
Àwọn àjèjì obìnrin ilé yín.
The strange women of your house or your homes.
Ogún ilé tẹ̀ ti jáde.
I'm talking about some strange hands.
Àwọn àjẹ́ tó ń gbaṣẹ́ lọ́wọ́ ara wọn.
The witches that are exchanging shifts.
Àwọn tó lẹ ojú búburú mọ́ yín.
Those that stick their evil eyes on you.
Àwọn ló ń yọ ayé yín.
They are those that they are afflicting you.
Ilẹ̀ ọlọ́ràá níbi tẹ́ ẹ wà yìí.
This is a fertile land.
Ó yẹ kẹ́ ẹ máa jẹ ọrọ̀ ọbẹ̀.
You are supposed to eat the goodness.
Bẹ́ẹ̀ tógun tó ń lé yín ni ò jẹ́.
But problems are everywhere for you.
Ogun tó ń tẹ̀lé ẹni ò padà.
That problems have not departed.
Ó yẹ kó ti bọ́ sí fún ẹ.
You're supposed to eat it good.
Àìmọye ìlérí ló ti gbọ́.
There are many promises you have heard.
Àìmọye ọ̀rọ̀ ni wòlíì ti sọ.
There are many visions you have seen.
Kò wá sí ìmúṣẹ.
But it has not come to pass.
Torí tó ń lé ò padà.
Because that person has not come back.
Gbàdúrà lónìí.
You are going to pray.
Gbogbo ẹ̀ tó ń lé mi.
Every person chasing you, if they don't go back, fire of God hit them.
Tí ò padà. Idà kọjá lára. Ẹni tó ń lé àwọn ọmọ mi.
Anyone chasing my children, if they don't go back, the sword shall hit them.
Tí ò dẹ̀yìn. Idà Olúwa kọjá lára. Ẹ̀gbọ́n sókè ọlọ́run.
In the name of Jesus, sword of God.
Ẹni tó ń lé mi tí ò padà.
Anyone that not depart from me, following me, they are chasing me, they are chasing my wife, they are chasing my wife, they are chasing my life, they are chasing my destiny.
Ẹni tó ń lé àwọn ọmọ mi. Idà kọjá lára.
The sword of God will hit them.
Idà kọjá lára.
The sword of God will hit them.
Idà kọjá lára.
The sword of God will hit them.
Idà kọjá lára.
The sword of God will hit them.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Sword of God, sword of God, sword of God, sword of God.
Gbàdúrà.
Hit them.
Gbàdúrà.
Hit them. Pray, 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 pray.
Gbàdúrà. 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 Idà kọjá lára.
The sword of God, hit them, hit them, hit them. Whoever I pray, whoever it is, whoever it is, whoever it is, the sword of God will hit them.
Idà kọjá lára. Idà kọjá lára.
The sword of God will hit them.
Idà kọjá lára.
Sword of God, sword of God, sword of God, sword of God. Hit them, hit them.
Idà kọjá lára.
The sword of the Most High God, hit them.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Arábìnrin kan,
A particular woman,
mò ń gbàdúrà fún.
I was praying unto or for her.
Olúwa wípé
The Lord said,
tó o bá fẹ́ láṣeyọrí láyé,
if you want to be successful in life, leave that country you are.
kúrò lórílẹ̀‐èdè tó wà, lọ sí orílẹ̀‐èdè báyìí.
Go to this particular country that the man of God told her.
Torí ibi tí ìtàn ayé tiẹ̀ ó ti yí padà.
Because that is where your storyline will change.
Bẹ́ẹ̀ tó kú tó ń tẹ̀lé òjì ó gbọ́rọ̀.
But she didn't yield to instruction because of the warfare that was afflicting her.
Ó jókòó síbi tó wà.
She just sat down there.
Ayé ẹ̀ dẹ̀ wà lójú kan.
And her life was just parabolating.
Olúwa, láàárọ̀ yìí, gbé ayé mi dìde.
God, this morning, move my life.
Gbé ayé mi dìde.
Just elevate my life.
Ipò ojú kan tí mo wà ti sú mi.
That stand away point is tired of me.
Olúwa, gbé ayé mi dìde.
Carry my life, move it forward.
Ipò ojú kan tí mo wà, mi ò fẹ́ mọ́.
That stand position, I don't want to be there.
Gbé ayé mi dìde.
Elevate my life.
Ẹgbẹ́ òsókè ọyọ́ dúró.
In the name of Jesus. God, elevate my life.
Olúwa, gbé ayé mi dìde.
Elevate my life.
Ipò ojú kan ti sú mi.
That one position.
Ipò ojú kan mi ò fẹ́.
That one position I don't want it.
Gbé ayé mi dìde.
Move my life forward.
Ọlọ́run mi ò.
My God.
Gbé ayé mi dìde.
Move my life forward. My God.
Ipò ojú kan tí ayé mi wà.
Move my life forward.
Olúwa gbé ayé mi dìde. Ẹ̀mí mímọ́ gbé ayé mi dìde.
My God.
Ayérayé gbé ayé mi dìde.
Move my life forward.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Olúwa gbé ayé mi dìde.
My God.
Olúwa, gbé ayé mi dìde.
Move my life forward.
Ipò ojú kan ti
Ayérayé gbé ayé mi dìde.
I don't want to be stagnated anymore.
sú mi. Ọlọ́run, gbé ayé mi dìde.
God, move my life forward.
Mi ò fẹ́ ipò ojú kan mọ́.
I don't want to be stagnated anymore.
Olúwa, gbé mi dìde.
Move my life forward.
Gbé mi dìde.
Move my life forward.
Gbé mi dìde.
Move my life forward.
Ipò ojú kan ti sú mi.
I don't want to be stagnated.
Ọlọ́run, gbé mi dìde.
Move my life forward.
Gbé mi dìde.
Move my life forward.
Mi ò fẹ́ ipò ojú kan.
I don't want to be stagnated anymore.
Gbé mi dìde.
Move my life forward.
Gbé mi dìde.
Move me forward. Move me forward.
Olúwa gbé ayé mi dìde.
Jésù Olúwa wa.
Move my life forward. Amen.
Jésù. Amen.
Ẹ̀yin ọkùnrin, ohùn tèmi nìkan lẹ́ ń gbọ́ yìí.
Man, you can hear my voice.
Mi ò lo máì.
I'm using a mic.
Èmi ò lò ó. Ẹ̀yin lẹ́ẹ̀ lè la ẹ̀yin ẹ̀ pọ̀ ju èmi nìkan lọ.
Please, you need to pray.
Ẹ pọ̀ jù mí lọ.
Oh, you are even more than me.
Ẹ dẹ̀ ń gbóhùn tèmi kétékété.
And you can hear his voice.
But ohun ẹni tí ẹ̀yin èèyàn bí ọkùnrin bí méjì péré ni mo ń gbọ́.
But I can only hear two men's voices.
Ẹ gbàdúrà dáadáa.
Men, please, I beg you pray.
Ipò ojú kan tí mo wà mi ò fẹ́.
I don't like a stagnated life.
Ayé ń retí lórílẹ̀-èdè tó ti jáde.
The world in where you are coming from, they are expecting from you.
Wọ́n rò pé ó ti yẹ kó dáa fún ẹ.
They think it should have been better for you.
Wọ́n fẹ́ rí ìṣerere rẹ̀ mẹ́.
They want to see your glory.
Ipò ojú kan tó wà ní òjẹ́.
That one position is not good.
Olúwa, ipò ojú kan tí mo wà.
One position I am, elevate me.
Olúwa, gbé mi dìde. Láàárọ̀, gbé mi dìde.
This morning, elevate me.
Ọmọ onínàkúnà.
The prodigal son.
Ó rí i pé ipò búburú òtún lélẹ̀ bá.
He saw that, which kind of position is this?
Ó ti tọ́ adùn wò.
He has tasted comfort.
Ó ti tọ́ ọrọ̀ wò.
He has tasted riches.
Bẹ́ẹ̀ ó wá rí i pé ìkorò ló mọ̀ tún ń jẹ́ lọ.
He now saw that his bitterness in his life now.
Wàhálà ń bọ̀ rèé.
This is problem for him.
Ìdààmú rèé.
This is trouble for him.
Ó ní èmi yóò dìde.
I will arise.
Èmi yóò sì tọ̀ bàbá mi lọ.
I will go to my father.
A fi ọmọ onínàkúnà.
That prodigal son is compared to you and me.
A fi wé èmi àti ẹ. Tá a ronú pìwàdà.
That we are repentant.
Tá a lọ bá Ọlọ́run.
We went to God.
A fi bàbá ẹ̀ wé Ọlọ́run.
That his father is like God.
Tí bàbá ẹ̀ tẹ́wọ́ gbà lójú ẹsẹ̀.
And his father accepted him again.
Kàkà kó fi ṣe ìkan nínú alágbàtà.
And instead of making him one of his men, he returned him to the child.
Ó dá padà sípò ọmọ. Ó kó ògo ẹ̀ lé lọ́wọ́.
He gave him his glory.
Ó ń bá a ṣe àjọyọ̀.
And is rejoicing with him.
Bíbélì wípé ayọ̀ yóò pọ̀ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà.
The Bible says there will be joy in heaven on one sinner that repents.
Inú Ọlọ́run yóò dùn.
God will be happy.
Ògo tó kọ máa yé ẹ.
The glory has written to you about your life.
Tó bá rí tí ògo yẹn ń ṣiṣẹ́.
When you see that it is shining, glory will not work when you are down.
Ògo kì í ṣiṣẹ́. Lẹ́yìn yẹn bá wà ní ipò àyànmọ́ kì í rìn.
Destiny will not move if there is stagnancy.
Lẹ́yìn yẹn bá rí ìdádúró. Olúwa, láàárọ̀ yìí, ẹ̀yin ọkùnrin ẹ̀ ò gbàdúrà.
God, this morning, men, you have to pray.
Àánú yín ṣe mí.
Please, I pity you.
Olúwa, láàárọ̀ yìí, ipò ojú kan tí mo wà.
God, this morning, stagnancy where I am, move me on, elevate me in the name of Jesus.
Gbé mi dìde. Ọyọ.
God, I beg you, it is time to elevate me. Elevate me and my wife.
Ipò ojú kan tí mo wà.
I don't want to be stagnant anymore.
Olúwa, gbé mi dìde.
Lord, I beg of you, I don't want to be stagnant anymore. Elevate me.
Olúwa, gbé mi dìde.
Elevate me, God. I beg you, in your mercy.
Ipò ojú kan tí ilé mi wà.
My wife and I will need to be elevated.
Olúwa, gbé mi dìde.
Lord, elevate us. I beg you.
Now hold one person.
Mú ènìyàn.
Try to get hold of one person. We are praying in twos now.
Mú ènìyàn kan dání.
Get a pair.
Mú ọwọ́ ẹ̀ méjèèjì dání.
Hold that person and pray very well.
Mú ọwọ́ ẹ̀ méjèèjì dání.
Hold both of their hands.
Ṣé o ti mú ọwọ́ ẹ̀ dání?
Are you with that person now? Yes, thank you.
Ṣé o rójú àbó di?
Can you see that person or they are trying to cover their face?
Kò sùn àbí?
Is the person sleeping or alive or awake?
Pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Pé ìwọ ẹni tí mo gbá mú.
This person I'm holding, all the glory that has been taken away from you, this morning we take it back.
Gbogbo ògo tá a ti gbà láàárọ̀ àgbà padà. Ó yá, gba ògo rẹ padà.
Receive your glory.
Ẹgbọ́n sókè, ó yá àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. All the glory that has been taken away from the glory that has been taken from my wife, I receive it back.
Ògo tá a ti gbà lọ́wọ́ ẹ. Ó yá, gba ògo náà padà.
I take it.
Ògo tá a gbà láàárọ̀, gbà padà.
My wife take it back. The glory taken in the morning, the glory taken in the afternoon, the glory in the evening.
Èyí tá a gbà lọ́sàn-án, gbà padà. Èyí tá a gbà lálẹ́, gbà padà.
I take it back.
Gba ògo rẹ padà.
My glory. I take back my glory. My wife take back her glory. The glory of change, the glory of multiplication, the glory of productivity, the glory of
Olúwa mo gbà padà. Olúwa mo gbà padà. Ẹ̀mí mímọ́ mo gbà padà. Olúwa mo gbà padà. Olúwa ògo ìdílé tá a gbà lọ́mọ mi lọ́wọ́.
Gba ògo rẹ padà.
take back your glory.
Ògo tá a gbà lọ́wọ́ ẹ.
The glory that was taken away from you.
Ó yá, gba ògo náà padà.
Take back your glory.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Wí tẹ̀lé mi, má fi ilẹ̀.
Repeat after me now.
Ìwọ ẹni tí mo gbá.
You this person I'm holding.
Ó tiẹ̀ sọ̀rọ̀. Ìwọ ẹni tí mo gbá.
You this person I hold.
Àṣeyọrí tá a gbà lọ́wọ́.
Your success has taken from you.
Ó yá, gbà padà.
Take it back.
Ó yá, àdúrà. Ó yá, gbà padà.
Your success as a mother, my success as a great person in life, I take it back for myself.
Gbà padà.
This morning, oh my God, oh my God, I take back my goodness.
Àṣeyọrí tá a gbà lọ́wọ́ ẹ̀. Gbà padà.
Àṣeyọrí.
I take back my success.
Ó sọ̀rọ̀.
I take back my excellence.
Gbà padà.
I take back my excellence.
Gbà padà.
I take back my excellence.
Gbà padà.
I take back my glory.
Gbà padà.
I take back my honor.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Wí tẹ̀lé mi.
Repeat after me.
Ìwọ ẹni tí mo gbá mú yìí.
You this person I'm holding.
Ó wí. Ìwọ ẹni tí mo gbá mú yìí.
You this person I hold.
Ìbùkún tá a gbà lọ́wọ́ rẹ.
The blessing taken away from you.
Ó yá, gbà padà.
Take it back.
Ó yá, àdúrà.
In the name of Jesus. Ah, my wife, myself, my blessing, blessing.
Ìbùkún tá a gbà lọ́wọ́ rẹ. Gbà padà.
Àṣeyọrí tá a ti tọrọ gbà lọ́wọ́.
Gbà padà.
Orúkọ Jésù mo gbà padà.
Gbà padà.
Take it back. Take it back to them.
Gbà padà.
Take it back.
Gbà padà.
I take it back for my wife, for myself.
Gbà padà. Gbà padà.
I take it back for myself, for my wife.
Gbà padà. Gbà padà.
I take it back.
Gbà padà. Gbà padà.
I take my blessing.
Gbà padà.
My wife take her blessing back.
Ó ìbùkún tá a gbà lọ́wọ́ rẹ.
The blessing of the womb.
Gbà padà.
The blessing of
Jésù Olúwa.
Amen.
Mú ẹlòmíì dání.
Hold another person.
Ó rí yàn mú.
Please hold somebody. We need to pray.
Mú ọwọ́ ẹ̀ méjèèjì.
Hold both of the hands so that you can gain your balance.
Ìwọ ẹni tí mo mú ìlà.
You this person I'm holding.
Ó wí tẹ̀lé mi. Ìwọ ẹni tí mo gbá mú yìí.
You this person I'm holding.
Wojú ẹ̀ dáadáa.
Look at that person very well.
Má mà jẹ́ ó máa sùn.
Don't let them sleep or slumber.
Ìwọ ẹni tí mo gbá mú yẹn.
You this person I'm holding.
Lórúkọ Olúwa.
In the name of the Lord.
Lọ ṣe rere.
You are going to do good.
Ó yá, àdúrà.
In the name of Jesus. You this person I'm holding. Go and excel.
Lọ ṣe rere.
Go and excel. My wife, excel.
Láti òní lọ. Lọ ṣe rere.
Bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí lórúkọ Jésù. Ní orúkọ Ọlọ́run gbogbo àwọn Ísírẹ́lì láti wákàtí lọ, ìṣerere mi bẹ̀rẹ̀ lónìí lórúkọ Jésù.
Lọ ṣe rere.
Go and excel.
Mo bẹ̀rẹ̀ sí í ṣe rere
Lọ ṣe rere.
Go and excel.
mo bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí lórúkọ Jésù. Láti wákàtí lọ, mo bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí lórúkọ
Lọ ṣe rere.
Go and excel.
Olúwa láti wákàtí àwọn Ísírẹ́lì.
Lọ ṣe rere.
Mo bẹ̀rẹ̀ sí í ṣe rere lórúkọ Jésù.
Láti òní lọ. Lọ ṣe rere.
Mo bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí
Láti òní lọ.
As from today, go and excel.
Lọ ṣe rere.
Go and excel.
Láti òní lọ.
Go and excel.
Lọ ṣe rere.
Go and excel. Go and excel.
Láti òní lọ.
Go and excel.
Lọ ṣe rere.
Go and do good. Go and do good.
Lọ ṣe rere. Lọ ṣe rere. Lọ ṣe rere.
láti wákàtí lọ, mo bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí lórúkọ Jésù. Láti wákàtí.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Mú dání dáadáa.
Hold that person very well.
Ó sì ó mọ̀ ń yọ̀lẹ láàárọ̀ yìí.
Please, why are you slow?
Lóru mi ò dẹ̀ dà yín láàmú.
In the night you were even agile.
Má ya ọ̀lẹ.
Don't be lazy.
Mú dání dáadáa.
Hold that person very well.
Wà á ní mo pàṣẹ.
You will say, I decree.
Ìwọ ẹni tí mo gbá máa ṣe rere.
You this person I'm holding. Go and excel.
Ṣé o lè wí bẹ́ẹ̀?
Can you say that? The person will excel.
O tí o bá wí tiẹ̀ fún ẹ,
If that person does not say it to you, you can quickly leave them alone and now put yourself on your hand.
o lè dọ́gbọ́n yẹ ọwọ́ ẹ̀ lẹ̀. Kó o wá gbọ́wọ́ ẹ̀ sórí. Bẹ́ẹ̀ mo mọ̀ káládùá ni.
But I know that person is prayerful as well.
Inú mi dùn pé ń gbàdúrà mi.
I'm happy you are praying in Philadelphia.
Ẹ gbà mú dáadáa.
Hold that person there.
Wà á ní mo pàṣẹ.
I decree as from today, go and excel in the name of Jesus.
Láti ìsìn lọ, máa ṣe rere. Oyè àdúrà. Láti ìsinsìnyí lọ, máa ṣe rere.
As from today, I will excel. I
Máa ṣe rere.
will excel. I will make it.
Láti ìsinsìnyí lọ, máa ṣe rere.
As from today, I will excel. I will make it.
Máa ṣe rere.
As from today, I will excel.
Láti ìsinsìnyí lọ, máa ṣe rere.
I will make it. As from today, I will excel.
Máa ṣe rere.
I will make it.
Máa ṣe rere.
As from today, I will excel.
Láti òní lọ, máa ṣe rere.
My wife will see excellence. My wife will do good. I will do good.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Mú ìkẹta dání, mú ìkẹta dání kíákíá.
I think the fourth person.
Ìkẹta. Ṣé o mú dání? Ìkẹta ló mú dání yẹn. Wàá ní ìwọ ẹni tí mo mú dání yìí.
You see this person I'm holding,
Ibi táyé dá ìjókòó sí.
where the world has made you to, where the world has stagnated you, God has elevated you.
Olúwa gbé ẹ dìde mbà. Ibi tí ayé dá ẹ dúró sí.
Where the world has stagnated you, God elevated you.
Olúwa gbé ẹ dìde. Ìwọ tí mo bá mú yìí dìde.
You, this person I'm holding, arise.
Níbi tí ayé gbé ẹ jókòó sí.
Where the world stagnated you, the Lord elevated you.
Olúwa gbé ẹ dìde. Oyè àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. You, this person I'm holding, where the world has stagnated you,
Olúwa dá ògo ayé mi.
A gbé ẹ dìde.
God will elevate you.
A gbé ẹ dìde.
God will elevate you.
Agbémi dìde lónìí lórúkọ Jésù.
God will elevate you.
Agbémi dìde tá a dá ògo ayé mi dúró sí.
My wife, God has elevated you.
Lórúkọ Jésù. Agbémi dìde lónìí lórúkọ Jésù.
A gbé ẹ dìde.
Ògo mi tá ayé dá dúró sí. Lónìí lórúkọ Jésù. Agbémi dìde lónìí lórúkọ Jésù. Lónìí lórúkọ Jésù. Agbémi dìde
A gbé ẹ dìde.
You are elevated.
A gbé ẹ dìde.
You are elevated. You are elevated.
lónìí lórúkọ Jésù. Agbémi dìde lónìí lórúkọ Jésù.
You are elevated.
Lónìí lórúkọ Olúwa.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Ó yá mú ẹnìkẹrin dání kíákíá.
Hold the fourth person.
Ẹ̀yin ọmọ wa, ẹ lọ mú yẹn náà, ẹ wá yàn mú ẹ̀yin ọmọdé.
Please, children, get involved. Stand up and hold somebody.
Àmọ́ láìka àwọn màmá púpọ̀.
I like our mothers.
Màmá yẹn bọ́ sáàrin àwọn ọmọdé wọn.
Our mothers are proactive with those children.
Ẹ mú àwọn ọmọ wa náà dání.
Hold those children as well.
Ìwọ ẹni tí mo bá mú.
Use this person I'm holding.
Kí ọdún yìí tó parí.
Before the end of this year,
Ìwọ ẹni tí mo bá mú yìí.
you this person I'm holding.
Wojú ẹ̀ dáadáa, wojú ẹ̀ dáadáa.
Look at them very well.
Ìwọ ẹni tí mo bá mú yìí.
You this person I'm holding.
Kí ọdún yìí tó parí.
Before the end of this year, blessing of God will come into your house.
Ìbùkún Ọlọ́run ó wọlé ẹ̀ wá. Ọyọ́ àdúrà.
Jesus, this person I'm holding.
Kí ọdún yìí tó parí.
Listen to the word of God.
Ìbùkún Ọlọ́run ó wọlé wá.
Before the end of this year, the blessing of God will come into my house. The blessing of God will come into the house of my wife.
Ó wọlé wá. Ó wọlé wá.
Will come into my house.
Ó wọlé wá.
Blessing of God will come into my house before the end of this year.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Kí ọdún yìí tó parí.
Blessing of God will come into my house before the end of this year.
Ìbùkún Ọlọ́run ó wọlé wá.
The blessing of God will come into my house. Before the end of this year, the blessing of God will
Ó wọlé wá.
come into my life, will come into the house of my house, into my house.
Jésù Olúwa wa.
Amen.
Mú dání, má ti fi yẹn lẹ̀.
Don't leave that person for now.
Arábìnrin yẹn bá mi sọ̀rọ̀.
That woman was talking to me.
Olúwa ní kó ṣèṣòro ọjọ́ 3.
God said she should do 3 videos so that blessing will come into her house.
Pé kí ìbùkún ó wọlé. Arábìnrin mi, wọ́n ti ọkọ ẹ̀ mọ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà.
And another woman, they locked up her husband in Nigeria.
Olúwa ní kó lọ nínú àdúrà ìṣòro ọjọ́ 3.
The Lord said, go in 3 days and 3 nights of prayer.
Kó padà lọ sí ibẹ̀ lẹ́yìn tó bá parí ìpàdé ọjọ́ 3.
Go back there after you finish the vigils.
Ìgbà tí ó padà débẹ̀, ẹni tó ń bu lọ́wọ́ pé kí ló dé, kí ló tún wá kiri?
By the time she got there, the person that was abusing her, what are you looking for?
Àṣẹ classmate ọkọ ẹ̀ tán tì mọ́lé.
He was a classmate of the husband that was locked up.
Láì mọ̀ wípé ọkọ ẹ̀ tán tún tì mọ́lé, ó ti bá àánú pàdé.
Not knowing that the husband who they lock up has met mercy.
Òun jáde bọ̀, bó ti ń jáde bọ̀ ló ń rí èèyàn kan tó ń búyàwó ẹ̀.
He was coming out. As she was coming out, he saw somebody abusing her.
Alágbádá rèé, ìwọ rèé, ta lélẹ̀ tó dúró wájú ẹ̀?
This is this person. You are you. Who is this person?
Ìyàwó òun lélẹ̀ náà, òun ló ń dà láàmú láti.
It's my wife. Oh my God, I'm troubling her all this while.
Ẹ gbàdúrà, ìwọ tí mo bá mú yìí, ìbùkún láti ọ̀run wá, kọ́dún tó parí yóò wọlé ẹ̀ wá.
I pray. You this person I'm holding, blessing from heaven. Before the end of this will come to your house.
Ó yá àdúrà.
In the name of Jesus. The blessing of God will come to my family, will come to my wife, will come to my household.
Ìbùkún Ọlọ́run yóò wọlé ẹ̀ wá.
Ó wọnú
The blessing of God will come into my household before the end of this year.
Kí ọdún yìí tó parí, ìbùkún wọlé ẹ̀ wá.
This year that is no more than 2 months, the blessing of God will the blessing of God come into my house.
Ìtúsílẹ̀ wọlé ẹ̀ wá. Àṣeyọrí wọlé ẹ̀ wá.
Come into my house.
Wọnú ayé mi wá lónìí lórúkọ Jésù.
In
Jésù Olúwa wa.
Ìtúsílẹ̀ wọnú ayé mi wá lónìí lórúkọ Jésù.
Amen, in Jesus' name.
Amen.
Mú ẹlòmíì dání.
Hold the fifth person.
Ó rí yàn mú.
Make sure you hold somebody, please.
Sọ fún Olúwa pé
We are going to tell our God
ohun tí ọ̀tá ìdílé gbà lọ́wọ́ ẹ̀,
what the enemy, family enemy, took away from me.
ọ̀tá ìdílé ẹ̀,
I'm talking about enemies from your family.
ohun rere tán gbà lọ́wọ́ ẹ̀
The good tidings that they took away from you.
láàárọ̀ yìí, Ọlọ́run gbà padà.
This morning, God will retrieve it for you.
Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ
God, the good things, the great things that enemies within my family took away from me, enemies within the family of my wife took away from her,
gbogbo Jésù, Olúwa gbà padà. Olúwa, ẹ̀tọ́ mi, ohun tí agbára ọ̀rọ̀ ìdílé bàbá, agbára òkú ìdílé ìdílé agbára ìdílé fún mi.
Ohun rere tí a gbà,
all the good things the enemy has retrieved, they stylishly took away from you.
Olúwa ẹ̀mí mọ́ gbà padà.
They deprived all these good things of you.
Ayérayé gbà ohun rere
God should revive it for you, bring it back for you.
ayé mi ti gbà lọ́wọ́lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Olúwa gbà padà. Ẹ̀mí mọ́ gbà padà. Olúwa gbà padà. Ayérayé gbà padà.
Olúwa gbà padà.
Gbogbo ohun rere tá a ti fòru gbà lọ́wọ́ mi lónìí lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Olúwa gbà padà.
In Jesus' name, amen.
Ìkéde lágbà yẹn.
That was number 5. Number 5. That was number 5.
Jókòó ní ìṣẹ́jú kankan tó gba méjì yòókù.
Have your seat so that we can, before we take the remaining two.
Psalm 11.
Psalm orí kọkànlá.
Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé.
In God I put my trust.
Èyí àti ṣe wí fún ọkàn mi pé
How will my heart say,
sá bí ẹyẹ lọ sí òkè yìí.
run like a bird to that hill?
Hallelujah.
Hallelujah.
Amen.
Mi ò gbọ́ hallelujah.
Hallelujah.
Amen.
Psalm 11.
Psalm orí kọkànlá, Psalm 1:1.
Olúwa ni mo gbẹ́kẹ̀lé.
In the Lord I put my trust.
Èyí àti ṣe wí fún ọkàn mi pé sá bí ẹyẹ lọ sí òkè.
How say ye to my soul, flee as a bird to your mountain.
Sáà kíyèsí, àwọn ènìyàn búburú ti fa ọrún wọn lé.
Behold, the wicked bend their bow.
Wọ́n ti fi ọfà sùn lé ojú ọ̀sán
They make ready their arrow upon the string.
lọ́sàn-án ní ojú ọ̀sán kí wọn kí ó lè ta lé òkùnkùn
Upon the string. Yeah, song, yeah. That they may privately shoot at the upright in heart.
sí ọlọ́kàn dídúró.
To the upright in heart.
Ó fi hàn wípé àwọn ènìyàn búburú
That means that evil ones,
wọ́n máa ti ń palẹ̀ mọ́ tipẹ́.
they have always been ever ready.
Wọn ò sinmi.
They are not at rest.
Ojoojúmọ́ ni wọ́n ń wá ọgbọ́n kún ọgbọ́n.
Every day they are devising new resources.
Ojoojúmọ́ ni wọ́n ń wá ìmọ̀ kún ìmọ̀.
Every day they devise new knowledge.
Ojoojúmọ́ ni wọ́n ń sáré.
Every day they are always at work.
Ojoojúmọ́ ni wọ́n ń wá ẹni dídúró ṣinṣin.
Every day they are in search of the righteous or the upright.
Ojoojúmọ́ ni wọ́n ń wá ènìyàn Tó lógo ńlá.
Every day they are in search of who has this good glory or that good glory.
Ènìyàn búburú ìbá ti ríṣẹ́ ṣe
The evil one would not have been successful
tí gbogbo ayé ò bá lógo.
if the whole world does not have glory.
Bọ̀ wọn ò ní sinmi iṣẹ́ ṣíṣe.
But they will not rest on their oars because many of you have goodness or glory.
Torí ọ̀pọ̀ èèyàn ọmọ Ọlọ́run ilẹ̀ lógo. Ìjọba èṣù ń dàrú torí yín ni.
The kingdom of darkness scattered because of you.
Ìjọba èṣù ń wá ìmọ̀ kún ìmọ̀ lójoojúmọ́.
The kingdom of darkness looks for knowledge and knowledge.
Ìjọba òkùnkùn ń lépa lójoojúmọ́.
The kingdom of darkness is what?
Wọ́n ń sáré lójoojúmọ́.
Looking for you. They are running here and there because of the glory you brought to the world.
Nítorí ògo tó gbé wáyé. Wọ́n ò sinmi ìṣẹ́jú kan.
They are not resting on their oars because of your glory, because of your star that is glowing.
Nítorí ògo ayé rẹ̀. Nítorí ìràwọ̀ rẹ tó ń tàn. Hallelujah.
Hallelujah.
Mi ò gbọ́ wọn. Hallelujah.
Hallelujah.
Iṣẹ́ mi ẹ̀ ò sí ń bí ni.
Are you not here?
Ọkàn ẹ̀ ò sí ń bí.
Your heart is not here.
Hallelujah.
Hallelujah. Now you are here.
Gbé ọkàn ẹ padà sí.
Bring your whole soul and body and mind.
Hallelujah.
Hallelujah.
Ìdí ẹ̀wọ̀ àyànfẹ́.
That is why, beloved,
Ènìyàn búburú mo ti sọ fún ẹ lóru àná.
the evil one, like I told you last night,
Ènìyàn búburú kì í sùn.
evil people don't sleep.
Bíbélì wípé nígbà tí ènìyàn sùn, ìgbà yẹn ni ọ̀tá rẹ̀ wá.
The Bible says, when man slept, the enemy came.
Wọn ò wá nígbà tí ó sùn.
They don't come when you are alert and oriented.
Wọn ò wá nígbà tójú ẹ wà nílé náà.
They don't come when you are oriented.
Wọn ò wá nígbà tó kàn dùbúlẹ̀ tó ń wòye ayé.
They don't come when you are meditating.
Wọ́n wá nígbà tó sùn.
They come when you are sleeping.
Bíbélì wípé wọ́n fún èpò sínú àlìkámà.
The Bible says they put tares in the wheat.
Wọ́n sì bá tiwọn lọ.
They went their own way.
Kí ló dé tí wọ́n wá nígbà tó ń sùn?
Why did they come when that person was not alert? Because at that time,
Kí ló dé
why?
tán wá nígbà tó ń sùn?
Why did they come when that person was sleeping?
Ẹ gbà á. Torí ìgbà tí ó sùn
Because when he or she was not sleeping,
kò palẹ̀ mọ́.
the person did not prepare before they slept, so that when they come, they will not meet them unawares. Do you understand the analogy?
Bẹ́ẹ̀ lákòókò tí wọ́n ò palẹ̀ mọ́,
The time you were not preparing,
ọ̀tá ń palẹ̀ mọ́.
the enemy is doing their homework.
Àkókò tí o wà ní ìrọ̀rùn,
The time when you were in your comfort zone, like they say,
ó palẹ̀ mọ́ di ọjọ́ ogun.
you need to be preparing ahead of the evil days as well.
Àsìkò tó ń dán tó ń dùn,
That time when it's glittering and glowing,
ọ̀tá ń fọwọ́ lẹ́rán, ó ń sọ ẹ.
the enemy is looking at lapses,
Ó ń wá ibi tó máa ti rí ẹ mú.
looking at how to get a hold of you.
Mo gbàdúrà fẹ́ èèyàn kan láàrin yìí.
I pray for somebody here.
Ọ̀tá tó ń lé ẹ kiri.
The enemy that is pursuing you before tomorrow morning,
Kí ilẹ̀ ọ̀la tó mọ́, idà Olúwa gé wọn wálẹ̀.
the sword of God will hit them. Amen.
Hallelujah. Jókòó.
Hallelujah. You can have your seat. Have your seat, please. You can sit down.
Jókòó. Ayé tá a wà yìí, ayé àwọn ìka èèyàn ni.
The world we are today is a world of wicked ones.
Tó o bá wà níbí tó kì í gbàdúrà lóru, àánú ẹ dẹ̀ ṣe mí púpọ̀ púpọ̀.
If you are here and you don't pray at night, you have a lot of work to do.
Àánú ẹ ṣe mí púpọ̀.
Well, the man of God pities you.
Tó o bá wà níbí tó kì í gbààwẹ̀ gbàdúrà, àánú ẹ ṣe mí púpọ̀ púpọ̀.
If you are here, you don't fast and pray, I pity you more.
Àánú ẹ ṣe mí púpọ̀ púpọ̀.
I pity you more.
Tó bá wà níbí tó ń ṣojú kòkòrò.
If you are here, you are conversations.
Tó bá wà níbí tó ń lékun tọ́lọ́run ò fún ẹ kiri.
If you are here, what God is not giving you, you are chasing it.
Àánú ẹ ṣe mí.
I'm sorry for you.
Ènìyàn búburú yóò máa lé ẹ.
Even when we chase you, they will be watching you till the day they will lay their ambush on you.
A máa ṣọ́ ẹ di ọjọ́ tó máa rí ẹ. Mo gbàdúrà lórúkọ Jésù.
I pray for you.
Mo rán iná jáde.
I send fire out ahead of you.
Mo sì rán idà jáde.
And I send the sword of God.
Àmì ńlá mẹ́ta ni àti iná àti idà.
Fire and sword.
Ènìyàn búburú tó ń lé ẹ̀yìn èèyàn wọ̀nyí kiri.
Anyone chasing you people, fire and sword.
Àti iná àti idà. Lórúkọ Jésù kó pàdé ní ara wọn.
It will spoil in their life. The fire and the sword will nullify it.
Sáà kíyèsí, ènìyàn búburú ti fa ọrún wọn lé.
Behold, they have gotten their bow ready.
Ní ojú ọ̀sán.
And their string is ready to go.
Wọ́n ti target ẹ̀ nìyẹn.
That is what you call on the ready to target.
Wọ́n wá ń wò ó.
They are now envisaging when will he or she have some rest.
Ìgbà wo ni ó sinmi? Ọ̀pọ̀ tó yẹ kó jẹun ọmọ.
Many people that are supposed to be enjoying their labor,
Àkókò tó yẹ kó jẹun ọmọ.
the time they're supposed to enjoy the fruit of their labor, then the arrow of sickness hits them.
Tí ọfà àìsàn bà wọ́n. Wọ́n lè má gbàdúrà tẹ́mi àti
Maybe they are not praying like you and me.
Ìdí ẹ̀ ni ọ̀tá ṣe dúró di àkókò tó yẹ kó jẹun ọmọ.
That is why the enemy was waiting till that time and hit them with the arrow.
Tó lẹ̀ wọ́n ní ọ̀fà. Wọ́n gbàdúrà.
I pray.
Ọ̀tá tó ń dúró di àkókò tó jẹun ọmọ.
The enemy waiting to hit you at the time of reaping your labor.
Lórúkọ Jésù, idà lé wọn padà.
The sword of God will turn them back away from you in the name of Jesus. Amen.
Ẹlòmíì.
Some people,
Àkókò ìbújáde ayé ẹ̀.
it is the time that it is time for them to have what you call glooming or booming of their glory.
Ní ikú yóò bá yọjú.
Then sudden death will show up.
Àkókò ìbújáde ògo ayé ẹlòmíì.
The time that some people's glory have to boom,
Lèèyàn burúkú yóò gbé ẹjọ́ dìde.
then evil ones will now bring up an evil case against them.
Àkókò tó yẹ kí ìdílé ó wà ní ìfọ̀kànbalẹ̀.
The time that some families are supposed to what? Relax.
Ní ọ̀tá àti òkùnkùn yóò tafà èdè àìyedè.
Then there will be that arrow of confrontation.
Ọkọ àti ìyàwó tí wọn ò gbọ́ ìjà wọn láyé rí.
Husband and wife that they never fought before.
Ọ̀tá tí ń gbé ọ̀fà yìí kiri.
The enemy is taking the arrow all about.
Nígbà tí wọ́n ń tẹ̀léra wọn kiri.
When they were doing the struggling together, they were doing the Romeo and Juliet.
Wọ́n sọ pé mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀ púpọ̀. Tí wọn ò fi àdúrà tẹ̀lé ìfẹ́ tí wọ́n ní wọ́n ní.
But they did not use prayer to follow that love.
Àkókò tó yẹ kí ìfẹ́ yóò gbilẹ̀ sí.
The time the love is supposed to emanate and grow, the enemy is taking the arrow around.
Ọ̀tá tí ń fi ọfà sùn lójú ọ̀sán. Àkókò yẹn ni yóò ta ọfà èdè àìyedè.
He will shoot the arrow and they will see.
Wàá wá máa wò ó. Ìdílé tá ò gbóhùn wọn rí.
This is family is a good family.
Wọn ò jà rí.
They have not have argument before.
Kí ló dé tó ń jà lá?
Why are they having misunderstanding now?
Torí wọn ò prepare.
Because there is no preparation for the arrow that was sent out.
Wọn ò palẹ̀ mọ́.
They did not prepare
Di àkókò
till for that time
tí ọ̀tá yóò yọjú.
when the enemy will show up.
Wọn ò palẹ̀ mọ́.
They did not prepare till the time
Di àkókò tí òkùnkùn yóò gbógun dé.
that the enemy will bring warfare.
Wọ́n fi ọfà sùn lójú ọ̀sán.
They were just relaxing at the point that the enemy had the bow.
Wọ́n fi ọfà sùn ní ojú ọ̀sán.
And they had bow and the string with them
Kí wọ́n lè ta ní òkùnkùn.
so that they can have it in darkness
Sí ọlọ́kàn dídúró.
to the upright.
Hallelujah.
Hallelujah.
À ń ṣèdánwò kan.
There was an examination.
Mo fẹ́ ṣe ìdánwò yẹn pẹ̀lú yín.
So let me bring the examination to this arena.
Àkókò wo ló dáa kéèyàn gbàdúrà jù láyé?
When is the best time to pray most? No, not time. I mean, what season?
Àkókò tó ń dára fún yàn.
What is the timing? Not actual time.
Àbí àkókò tó kù díẹ̀ káàtó?
Is it when you are good to go or when you are still struggling? So you are saying in your comfort zone.
Àkókò wo mà?
Okay. Comfort zone, right? Or uncomfort zone.
Ní gbogbo ìgbà.
There are only two options now.
Ní gbogbo ìgbà.
No, gbogbo ìgbà is not there.
Àkókò wo ló yẹ kéèyàn gbàdúrà jù?
When you are comfortable, right?
Nígbà tára bá dé èèyàn ló yẹ kéèyàn gbàdúrà jù.
Hallelujah.
Hallelujah.
Kò sákòókò tí ò yẹ kéèyàn gbàdúrà.
Actually, there's no time that you're not supposed to pray.
But àkókò tó ń dáa fún ẹ jù lé.
But when you are very comfortable, in fact, my brother and sister, you need prayer at that time.
Torí àkókò yẹn lèyàn máa ń gbàgbé Ọlọ́run.
Because that is the time you are easy to forget some things about God.
Àkókò yẹn lèyàn máa ń gbàgbé Ọlọ́run tó gbé èèyàn dìde.
That's when you forget the God has elevated you.
Téèyàn ń tàpá sí òfin.
You are like in Jerusalem, say no.
Nígbà tí Ọlọ́run sọ fún Jákọ́bù.
When God told Jacob, When Jacob was Jacob told God, "Take me to my father.
Tí Jákọ́bù ń bá Ọlọ́run dá máa. Tó o bá mú mi lọ.
When you go easily, when I come down, this will be a it will be a tabernacle for you.
Òkúta tí mo fi ṣe ni màá fi ṣe pẹpẹ fún wọn.
That was Jacob's promise.
Ìgbà tára tù tán.
But when Jacob made it,
Àwọn Ará ilé ẹ̀ mú àjèjì òrìṣà.
They brought strange what? Gods into the family.
Wọ́n bẹ̀rẹ̀ mú wá sáàrin wọn.
They brought strange gods.
Ọlọ́run wa kọ̀ sí pé ó sọ fún mi wípé tí n bá dá ẹ padà sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, ó mọ̀ pẹpẹ fún mi.
God went back to Jacob. Mr. Man, you told me that if I return you to your father's house easily and easily, you are going to mount a tabernacle for me.
Pẹpẹ náà dà?
Where is my tabernacle? Or where is my altar?
Jacob wa kọjú sí àwọn ará.
Jacob went to his household.
Gbogbo àjèjì òrìṣà
All the strange gods, take it away.
ẹ mú kúrò torí pé à ń lọ mọ́.
Because we are going to make an altar.
Àkókò tára bá ń tù
The time you are in your comfort time or comfort zone, that is the time, brother, sister, we need to really be careful and pray.
àkókò tó nílò Àkókò téèyàn ń sùn lọ̀tá máa ń wá.
Because the enemy will come when you are relaxed.
Torí òun àkókò tó ń tura ni.
They know that that is your time of cooling off.
Fún ìgbà tí wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án, ọ̀tá ń wádìí ayé ẹ̀.
Look at when you are working in the afternoon. The enemy is doing research on Google about your life.
Ó ń wádìí ìrìn àjò ẹ̀.
They are Googling your life in darkness.
Ó ń wádìí ìgbà tí ìbújáde ògo.
They are looking for the time that your glory will emanate.
Ó ń fi ọfà sùn lójú ọ̀sán.
They have that bow and the arrow ready to go.
Ó ń wá ọ̀nà láti ta
They want to just shoot that arrow
sí ẹni tí ọkàn rẹ̀.
to the life of that person who is upright or a righteous person.
Ẹ jẹ́ ká dìde sókè.
Let us arise, brethren.
Mú ẹnì kẹfà dání.
Hold the sixth person we are seeing that prayer.
Ṣé o mú dání dáadáa?
Are you holding that person very well?
Àdúrà yìí yóò lágbára, yóò last bí ìṣẹ́jú 3.
That prayer will what? Last like 3 minutes.
Ìwé tí mo gbá mú yìí.
This person I'm holding,
Ènìyàn búburú tó ń retí àti ta lọ.
the evil one ready to shoot an arrow against you.
Olúwa jẹ́ kó ta ọmọ ẹ̀ lọ.
Let them shoot their children.
Èèyàn búburú tó ń retí àti ta ọkọ.
Every evil one that want to shoot your husband arrow, let them shoot their wife and their husband.
Olúwa jẹ́ kó ta aya Jẹ́ kó ta ara ẹ̀ Ẹ̀gbọ́n sókè yẹn.
Let them shoot themselves. In the name of Jesus.
Ó jẹ́jẹ́ lẹ́nu jẹ́ gbàdúrà. Àwọn ènìyàn búburú
Every evil one that want to shoot arrow of evil against me, they want to shoot arrow of evil against my wife.
tó ń retí àti ta ẹ Sandra
They want to shoot evil arrow against my future.
Orúkọ Jésù yóò dára.
They will shoot themselves. They will shoot their family. They will shoot their life.
Tó ń retí àti ta
Whoever want to shoot arrow, they want to shoot arrow against my life, against my future. Let them shoot themselves.
Ènìyàn búburú tó ń dúró láti ta ẹ lọ́fà.
I want to shoot arrow against.
Olúwa tó ta ẹ lọ́fà.
I want to shoot arrow against my future.
Ó kù ìṣẹ́jú 2 lẹ́nu gbàdúrà.
Pray and open your mouth.
Ìwé tí mo gbá mú yìí.
Arrow of barrenness, arrow of problem,
Ènìyàn búburú tó ń dúró láti ta ẹ lọ́fà.
arrow of poverty
Jẹ́ kó ta ọmọ rẹ̀ lọ́fà.
against my life.
Tó ń retí àti ta aya rẹ̀ lọ́fà.
Let them shoot themselves. Let them shoot themselves.
Tó ń retí àti ta ọmọ rẹ̀ lọ́fà.
They want to shoot my wife. They want to shoot me. They want to shoot my household. Whoever want to shoot me, shoot my wife.
Lánàá gbàdúrà.
Their arrow. Let them shoot themselves. Arrow must not come to me.
Ó kù ìṣẹ́jú kan lẹ́nu lẹ́nu gbàdúrà.
Arrow must not meet my wife.
Olúwa jọ̀ọ́ bá wọn lọ́fà. Olúwa gbogbo ọfà òkùnkùn èyí tí a ti ta lórí ayé lónìí lórúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bá wọn lọ́fà. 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 Ẹ̀mí mímọ́ jọ̀ọ́ bá wọn lọ́fà. Olúwa jọ̀ọ́ bá wọn lọ́fà.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen. Hold that person very well.
Má ti fi lẹ̀.
Don't leave them now.
Wàá gbàdúrà yẹn.
You are going to pray very well.
Ọfà ènìyàn búburú lára rẹ.
The arrow of the evil one in my body.
Wí tẹ̀lé mi. Ọfà ènìyàn búburú lára rẹ.
Repeat after me. The arrow of the evil in my body.
Ọfà ènìyàn búburú nínú ìdílé rẹ.
The arrow of the evil in my family.
Lọ́sàn-án yìí.
Today, leave my life.
Jáde. Ó yẹ àdúrà.
In the name of Jesus. The arrow of the wicked.
Ọfà ènìyàn búburú lára rẹ.
The arrow of the wicked in my life.
Tàbí nínú ìdílé rẹ.
The arrow of the wicked in my body.
Nínú ìgbéyàwó rẹ.
The arrow of the wicked in my life.
Lẹ́nu iṣẹ́ rẹ.
On my job.
Jáde.
Leave my life. Leave my life. Leave my life. Leave my life.
Ọfà ènìyàn búburú jáde.
The wicked. Arrow of the wicked.
Ọfà ènìyàn búburú jáde.
Arrow of the wicked.
Jáde jáde jáde.
Arrow of the wicked in my life. Leave my life alone.
Láàrin yẹn gbàdúrà.
Leave my life alone. Arrow of the wicked in my life.
Láàrin yẹn gbàdúrà.
Arrow of the wicked.
Ọfà ènìyàn búburú lára rẹ.
Arrow of the wicked in my body.
Jáde.
In my system. Leave my life alone. Leave my system.
Ọfà ènìyàn búburú láti ara rẹ.
Leave my body. Arrow of the wicked in my body.
Jáde.
Leave my life. Leave my system. Leave my system.
Ọfà ènìyàn búburú.
Arrow of the wicked. Arrow of the wicked.
Jáde.
System alone. Leave my body alone. Arrow of the wicked in my body. Arrow of the wicked. Leave my body alone. Leave my system alone. Leave my body alone. In Jesus' name I pray, amen.
Ó yá, mú ẹnì keje wá.
Hold the seventh person. Go to the seventh person. Another person who is the seventh person.
Aago 5 ní second section
The second session will start at 5 p.m.
títí di aago 8.
5 to 8.
Àwọn èèyàn wa tí ò sí níbí,
Our people who are not here, Please call them to come.
kó pè wọ́n wá. Àwọn ènìyàn aládùúgbò ẹ̀ náà kó tún pè
Your community people, bring them too.
Kó jẹ́ kí wọ́n á jádùn oore ọ̀fẹ́.
Let them come into the grace.
Ìwọ ẹni tí mo gbá mú, lórúkọ Olúwa, ọfà ayé kò tún bá ẹ.
You, this person I'm holding, in the name of the Lord, The arrow of the world will not hit you in the name of Jesus.
Ṣé o lè wí bẹ́ẹ̀?
Can you confidently say that?
Ìwọ ẹni tí mo gbá mú yìí, láti òní lọ, ọfà òkùnkùn ò tún bá ẹ mọ́.
This person I'm holding, as from today, The arrow of darkness will not hit you.
Ọfà ọ̀tá ìdílé kò tún bá ẹ.
The arrow of the family will not hit you.
Ó yá, dúró.
In the name of Jesus. You, this person I'm holding,
Ọfà ọ̀tá kò tún bá ẹ mọ́.
arrow of darkness will not hit my wife.
Ọfà òkùnkùn kò tún bá ẹ mọ́.
I forbid the arrow of darkness to hit me.
Kò tún bá ẹ mọ́.
The arrow of darkness will not hit me, will not hit my wife, will not hit my family, will not hit my family.
Wọ́n ní tí mo gbá mú yìí, ọfà ayé kò tún bá ẹ mọ́.
You, this person I'm holding, the arrow of evil will not hit you.
Ọfà òkùnkùn kò tún bá ẹ mọ́.
The arrow of darkness will not hit you. The arrow of calamity will not hit you. The arrow of backwardness will not hit you.
Inú ayé mi kò tún ṣe mọ́ lónìí lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Fẹ́rẹ̀ máa ṣàmì tó nínú orúkọ Jésù.
Amen. Leave that person alone and say amen. Leave that person alone and say amen.
Orúkọ Jésù.
Amen in Jesus' name.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Àmín orúkọ Jésù.
In the name of Jesus.
Àmín orúkọ Jésù.
In the name of Jesus.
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 Ẹ máa wọlé.
Go down.
Ẹ̀yin ọ̀tá, ẹ máa wọlé.
Enemies, go down.
Agbára òkùnkùn wọlé.
Darkness, go down.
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 Agbára àjẹ́ wọlé.
Darkness, go down.
Agbára mẹ̀rẹ̀ wọlé.
Witches, go down.
Mo dúró
As a man of God, I stand on Christ the rock.
lórí Kristi tí í ṣe àpáta. Mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú ogun tó ń bẹ lọ́run.
He prophesies with the heavenly host, standing in this hour of the afternoon, decreeing authority of power that in the name of Jesus Nazareth, every arrow in your body, in the name of Jesus, leave your life alone.
Mo dúró ní wákàtí ọ̀sán yìí. Mo pàṣẹ agbára pé ní orúkọ Jésù Násárẹ́tì, ọfà tó ń bẹ lára rẹ, lórúkọ Jésù, jáde.
Get out of your life.
Ẹ jẹ́
You better say amen. Please say amen.
díjú díjú kó o lè jẹ́ kí àmì.
Close your eyes instead. Let your amen sound like fire and thunder.
Ọfà àìsàn jáde.
Arrow of sickness, get out.
Ọfà àìní jáde.
Arrow of lack, get out.
Ọfà ìjákulẹ̀ jáde.
Arrow of downwardness, get out.
Ọfà ìrọ́mọbí.
Arrow of barrenness, arrow of barrenness.
Ọfà àìrírere ṣe.
Arrow of not doing good.
Ọfà kéèyàn máa pòyì lójú kan.
Arrow of parabolating the position.
Kéèyàn máa rọ́nà àbáyọ.
Arrow of not moving forward.
Ó yá, jáde.
Get out. Amen.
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 Ẹ gbórí yín sókè yín inú
Lift up the gate, O ye gates.
Gbogbo ilẹ̀kùn tá a ti tì
Every door that was shut on these people, especially you, this man, the door of goodness that is shut, door of blessing that is shut, door of openness that is shut.
pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin yìí. Ilẹ̀kùn ire tá a ti tì. Ilẹ̀kùn ìbùkún tá a ti tì. Ilẹ̀kùn ojú ire tá a ti tì. Ilẹ̀kùn máa ṣí.
Open the doors in Jesus' name.
Láwọn ọkùnrin báyìí.
Men, you need this prayer. You have to say, Doors open.
Ilẹ̀kùn máa ṣí. Olúwa ní ẹ̀yin ènìyàn mẹ́rin wà ní
The Lord said there are four people in this gathering.
Olúwa ní láti September 1, 2017, ni wọ́n ti tilẹ̀kùn ọ̀nà àbáyọ.
The Lord said, since September 1, 2017, they have shut the doors of breakthroughs on some people.
Olúwa lòun ti ṣílẹ̀kùn
The Lord says He's opening it right now.
Ilẹ̀kùn tá a tì ó yá ṣí.
Open doors.
Mo ń béèrè o.
I am asking.
Mo máa ń kànlẹ̀kùn o.
I am knocking on doors.
Lórúkọ Olúwa.
In the name of the Lord, Heavens open for me.
Wọ́ Ẹ̀yin ogun ọ̀run.
Heavenly hosts.
Ẹ̀yin ogun ọ̀run.
Heavenly hosts.
Ẹ̀yin ogun ọ̀run o.
Heavenly hosts.
Ẹ ṣílẹ̀kùn tọ́tà tì.
Open the door the enemy has locked down.
Iná ṣíwájú lọ.
Fire go ahead of us.
Yóò ta rẹ̀ run.
Ruin all the enemies.
Iná ṣíwájú lọ.
Fire go ahead and consume all the enemies.
Ó sì jó gbogbo ọ̀tá Májẹ̀mú ọ̀run.
Heavenly covenant.
Lànà látòkè wá.
Open a way.
Májẹ̀mú ọ̀run o.
Heavenly covenant.
Ṣílẹ̀kùn tán.
Open the door that the enemy has shut.
Àti tì Máìsàndá yẹ tóríba.
Oh, yes.
Ilẹ̀kùn tá a ti tì.
Close door upon you men.
Mọ́ ẹ̀yin ọkùnrin yìí. Mọ́ ẹ̀yin obìnrin yìí.
Upon you women.
Mọ́ àwọn ọmọ yìí.
On the children.
Mọ́ ìdílé yìí.
On every family.
Mọ́ iṣẹ́ yìí.
On your job.
Mọ́ òwò yìí.
On your work.
Mọ́ ọjọ́ ọ̀la Ilẹ̀kùn ọyọ́ máa ṣe.
On your future. Is open in the name of Jesus.
Lórúkọ Jésù, wàá rí ọ̀nà lọ.
You will have a way.
Wàá rí ọ̀nà lọ.
You have breakthrough.
Àlè àwọn àjẹ́.
The embargo of the witches.
Àlè àwọn àjẹ́.
The embargo of the witches.
Àlè àwọn mèrè.
The embargo of the familiar spirits.
Àlè ègún ìdílé.
The embargo of family curses.
Pẹpẹ àwọn àjẹ́.
The altars of the witches.
Pẹpẹ àwọn òkùnkùn.
The altars of darkness.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Ẹ̀yin àjẹ́ tó ń ṣèpàdé
Witches that do meeting at night because of these people.
nítorí àwọn ènìyàn wọ̀nyí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Ẹ̀yin àjẹ́ tó ń ṣèpàdé.
Witches doing meeting at night.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Ẹ̀yin àjẹ́ tó ń ṣèpàdé ọ̀sán.
Witches that do meeting in the afternoon because of this brethren.
Nítorí àwọn ènìyàn Ilẹ̀ gbé yín.
You will be swallowed in the name of
Ilẹ̀ gbé yín mọ́. Ilẹ̀ gbé yín mọ́.
Be swallowed. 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 In the name of Jesus.
Ẹni tó lòun fi ọ́ dájọ́.
Anyone that said they will contribute you to the world of darkness,
Ẹni tó lòun fọmọ rẹ̀ dájọ́.
they will contribute your children to darkness.
Ẹni tó ní ní ọdún yìí kó tó parí.
They say that that before the end of this year, that you will lose your life.
Òun ni ẹ̀mí rẹ̀ yóò Mo dúró pẹ̀lú ogun Ọlọ́run.
I stand with the heavenly host.
Irú ẹni bẹ́ẹ̀.
Whoever that person is, that they think evil to you,
Wọ́n ti ro ikú rẹ̀. Lórúkọ Jésù kò fi ẹ̀mí rẹ̀.
they will take their life instead. Your life will be replaced.
Gbogbo ògo ni fún Mo dáhùn, ògo ni fún
Thank you, Jesus. Thank you for answering.
Agbẹ́gbẹ́ ti ṣe, ògo ni fún A ó láyọ̀ ọmọ ayọ̀.
Thank you for listening to our prayer. We will have praise to you.
Ìpàdé ìrọ̀lẹ́, Olúwa gba gbogbo ògo.
Take all the glory.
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 Oore ọ̀fẹ́ tí bàbá.
The grace of Lord Jesus Christ, the Holy Spirit, power of the Most High God.
Tí ọmọ tí ẹ̀mí Agbára Ọlọ́run ọ̀gá ògo. Ìrọ̀lẹ́, Olúwa bá wà pàdé. Ogun tó tí mo jẹ́ ògbérí.
What you have covered, we shall give you praise.
A ó láyọ̀ ọmọ ayọ̀.
In Jesus' name. Amen. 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 In the name of Jesus.
Wàá wá àyè fúnra rẹ̀.
Get yourself some space.
Hallelujah 21.
21 hallelujah.
A ó jọ ké sí Ọlọ́run.
We will say to God, you can walk and move and gesticulate because your ways are open.
O lè máa rìn káàkiri Torí ọ̀nà ti bẹ̀rẹ̀ sí là. Hallelujah 21 ló yẹ o.
Let's go. Hallelujah. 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 Amen.
Ẹ forúkọ lẹ̀ pẹ̀lú ọmọ ọba.